Oṣù Ramadan, oṣù kan ni tó jẹ́ sí pé hudan linnasi ìtafẹ́ lónìí ni ìmọ̀nà ní fáwọn ènìyàn.
لابد في التوكل من الأخذ بالأسباب التي تصدر عن الجوارح.
Tó bàbá láàjúra lẹ̀ fọlọ́hún, ó ní láti ní àwọn nǹkan kan tí ó bá a tán, tí ó máa bá a ṣiṣẹ́ tó jẹ́ pé tó bá rí báyìí yóò rí báyìí, tó bá rí báyìí yóò jẹ́ báyìí. Àwọn nǹkan wọn ní gbọ́dọ̀ dúró ti ìgbàgbọ́ yìí àtìjúra lẹ̀ fọlọ́hún tán. Ó ní láti àwọn nǹkan tí máa mú un rí bẹ́ẹ̀, èèyàn gbọ́dọ̀ ní alimutawakil, ó gbọ́dọ̀ ní.
فالعبد المتوكل على الله
Gbogbo ẹni tó ju ọ̀rọ̀ lẹ̀ fọlọ́hún ọba tán, tí kìí ṣe pọ́kàn wí lẹ́nu ní ẹ̀mí rẹ̀, ara rẹ̀, èrò rẹ̀, ẹ̀sìn rẹ̀, ohun tó ní, ó ju gbogbo rẹ̀ lẹ̀ fọlọ́hún, pọ́lọ́hún ló ní, òun ló ní ó máa jẹ́ bó ti ń jẹ́.
هو العبد الذي فوض أمره إلى الله.
Irú ẹni bẹ́ẹ̀ ni gbogbo ọ̀rọ̀ rẹ̀, àní mo juwọ́ ju sẹ́lẹ̀ fọlọ́run ọba, mo jù ú lẹ̀ tán, ọ̀rọ̀ ara rẹ̀, ọ̀rọ̀ ayé ẹ̀, ọ̀rọ̀ ọ̀run ẹ̀, ọ̀rọ̀ ìyàwó, ọ̀rọ̀ ọmọ, ọ̀rọ̀ ìní, ọ̀rọ̀ ọ̀la, ọ̀rọ̀ nǹkan ní, ọ̀rọ̀ nǹkan, gbogbo nǹkan tí èèyàn fi jẹ́ èèyàn, ó ti ju gbogbo rẹ̀ lẹ̀fẹ́ ni tó ní, tó ní kọ́ máa ní tí ń jọ́ lọ́run ọba.
ويقول بلسان حاله ومقاله.
Ìṣesí rẹ̀ yóò máa wá kàkéwú, ìṣesí rẹ̀ yóò máa sọ̀rọ̀, ìṣesí rẹ̀ yóò máa fi òye yí ẹlòmíì nínú gbogbo ìgbésẹ̀ rẹ̀ àti ìhùwà rẹ̀ àti gbogbo ohun tọ́lọ́run bá ń ṣe fún yín pé kí ló dé tó rí bẹ́ẹ̀. Ó ní wàhúfà wédò àmúrí ìlàláì, wàhúfà wédò àmúrí ìlàláì, iná ńlá bá ṣe èrò ń bẹ̀lẹ̀ ìbàdí.
وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد.
Èmi ń tèmi o.
نعم.
Àwọn tó jọ̀rọ̀ lẹ̀ fọlọ́run tán nìyẹn, àti gbogbo nǹkan ní wọn, ìgbésí ayé wọn, ẹ̀mí wọn, àtàláfíà wọn, àti nǹkan ní wọn tí wọ́n jù ú lẹ̀ fọlọ́run ọba, tí wọ́n ń lò fọlọ́run ọba, bí wọ́n ti ń lò ní wọ́n máa gbà pípọ̀ àtàbójútó Ọlọ́run kò ní bàjẹ́. Òfáwídùn amúrí ìlàlà, gbogbo ẹni tó bá bá a débẹ̀ tí gbàgbọ́ rẹ̀, ìmọ̀ Ọlọ́run ọba rẹ̀, ìbẹ̀rù Ọlọ́run tó bá gbé e débi pé Ọlọ́run ló ní mí, ló ní ohun tí mo ní, Ọlọ́run ló ní mí ní ìṣe ohun tí mo fẹ́ kó máa ṣe, Ọlọ́run ló ní mí ló lè máa ṣe lọ, òun ló sì lè ṣe ohun tó jẹ́ pé mi ò fẹ́. Ọ ti lẹ́ni tó bá ṣe tòun tiẹ̀ náà lòun náà máa ṣe. Inna Allaha basirun.
بالعباد.
Gbogbo àwọn tó wí tọ́dọ́kàn tí ì ṣe pé ẹnu lásán ni wọ́n fi wí, ó dénú ẹ̀mí, èyí tó wà nú ẹ̀mí ni wọ́n fi ń sọ̀rọ̀, bọ́rọ̀ wọn ó ti máa rí. Gbogbo wa náà tá a bá kọ́ṣe wọn, bẹ́ẹ̀ mi bá kọ́ṣe wọn tèmi lè rí bẹ́ẹ̀, bí wọn náà bá kọ́ṣe tiẹ̀ lè rí bẹ́ẹ̀. Ọkùnrin, obìnrin, gbogbo wa tá a bá kọ́ṣe àwọn ẹni Ọlọ́run, tá a bá dúró tán bó ti rí fáwọn ẹni Ọlọ́run lánàá tó ń rí lọ́wọ́ lénìí, bẹ́ẹ̀ ni ó tún máa rí fáwọn tí ń bọ̀ lọ́la.
وتجدر الإشارة هنا إلى أن التواكل هو عدم الأخذ بالأسباب.
Ó wá dáa láti lè yí pé kí a wá tọ́ka sí, ká fi pe àwọn èèyàn lọ bí pé ẹ̀ka jura lẹ̀ fọlọ́hun tán pẹ̀lú àwọn ìdí tó jẹ́ pé tó bá ti rí bẹ́ẹ̀ yóò máa rí bọ́lọ́hun ti ní kó máa rí fáwọn ànábì Ọlọ́run àtàwọn tó dúró tì wọ́n. Yàtọ̀ tí wọ́n ń bẹ láàrin àwọn tó já sí pé àwọn ń ṣe bí ẹni tó fọ̀rọ̀ lẹ̀ fọlọ́hun ni, wọ́n ń ṣe bí ẹni tó gbà fọlọ́hun ni, wọn ò gbà fọlọ́hun, àbí yàtọ̀ tí ń bẹ láàrin méjèèjì, àbẹ́ ìtọ́já sí pé ó jọra wọn, tọ́já sí pé ó lè móore wá. A gbọ́dọ̀ sọ yìí ní náà, òun náà ni tàwákùlù. Àìgbọ́ Ọlọ́run ọba gbọ́ tán, àbí gbà gbọ́ tán, ìgbà gbọ́ máa wá lò ó síbòmíì. Bọ́lọ́run ti wá jọba èèmọ̀, tàwákùlù náà máa wá ṣiṣẹ́ gbà mí.
Allah.
Tó fi jẹ́ pé kò síbi tẹ́ ẹ̀ ti lè bọ́ lọ́hùn.
الله.
Ìṣó.
أي التوكل على الله يوجد في الأمور الحسنة.
Ohun tá a pè ní tàwákùl, gbogbo ohun tó bá jẹ́ ohun tó dáa tọ́lọ́run ọba fẹ́ ká ṣe nínú ìgbàgbọ́ àti ìjọsìn àti ìtẹ̀láṣẹ Ọlọ́run, ibẹ̀ lẹ́ẹ̀ máa sábà bá tàwákùl.
حياك الله.
بينما يكون التواكل في الأمور السيئة المذمومة.
Ọ̀rọ̀ tàwákùlù ìṣe bí ẹni tọ́gbọ́ Ọlọ́run gbọ́ má ní àwọn sábàbí tí ó wà fún tàwákùlù. Ẹ máa bá a nínú tàwákùlù àtàwọn tó jẹ́ pé wọ́n ní i nínú àwọn ààyè tí ọ̀dà àti nínú nǹkan tí ọ̀dà ni tàwákùlù máa ń sábà ṣẹlẹ̀ sí.
روى الإمام البخاري في صحيحه عن عبد الله بن عباس رضي الله عنهما أنه قال:
Àgbà ọ̀kan nínú àwọn àgbà amòfin, àgbà àwọn aṣòfin, ìmáàmù wa Bukhari, nínú àwọn ọ̀rọ̀ tó lálàáfíà tó jiná tán, ó gba ọ̀rọ̀ wá fún wa látọ̀dọ̀ Abdallah ọmọ Abbasi, ìyọ́nú ọlọ́ba kó bá gbogbo wọn.
كان أهل اليمن يحجون ولا يتزودون.
Òun ní ó sọ báyìí fún wa nínú àwọn ẹ̀gbà wa ẹ̀ láti fi tọ́ wa sọ́nà, láti lè fi bọ́lọ́wọ́n bá ti jẹ́ kó fi hàn wá. Àmọ́ lọ́wọ́n bá tún lè wá fi rẹ̀ hàn yàn níbi téèyàn ò lérò.
الله أكبر.
Kánà alul Yaman
يحجون ولا يتزودون.
Ọlọ́run ló ní ẹ̀ṣáàjì, ọ̀rọ̀ ájì
الحج أشهر معلومات.
ọ̀rọ̀ Ọlọ́run ni, àṣẹ Ọlọ́run ọba ni, ọ̀kan nínú òfin òpó márùn-ún ni. Ọlọ́run wá ní ájì yìí ẹ ṣe é fún mi, àmọ́ kẹ́ tó ṣáájì ẹ ṣe gbogbo ìpalẹ̀mọ́, ẹ tọ́jú ilé, ẹ tọ́jú ara, ẹ tọ́jú ara yín náà, ẹ sì tọ́jú nǹkan tẹ́ ẹ fi jẹ̀nà, ẹ sì kọ́kọ́ wò wípé ọ̀nà dáa bọ́nà dáa, àlàáfíà ń bẹ àbálàáfíà ò sí. Ẹ wádìí gbogbo yìí ní kọ́kọ́ jẹ́ sí pé ìpalẹ̀mọ́ àkọ́kọ́ náà. Àwọn a máa wá lọ ṣe ájì.
لا يتزودون.
Wọn a máa lọ ṣe ájì. Gbogbo ohun tí ń jẹ́ ìpalẹ̀mọ́ tá a fi ṣáájì, tí ń jẹ́ àwọn àsìbáàbù tí rìn ní fi já sí bọ́lá wọn bá ti fẹ́ tọkàn tiẹ̀ náà tí ó rin ìrìn àjò tọkàn ẹ̀ ó fi balẹ̀, àwọn tó fi ilé tọkàn wọn náà ó fi balẹ̀. Àwọn wọ́n máa ń jáde lọ ṣáájì láì nípalẹ̀mọ́ kankan ni. Ọlọ́run ló ní aṣáájì, ọṣẹ́ Ọlọ́run là ń lọ ṣe, iṣẹ́ Ọlọ́run ni ó ṣe dà.
ويقولون نحن المتوكلون.
Gbogbo ìpalẹ̀mọ́ tó yẹ ká ṣe ká tó lọ ṣáájì wọ́n yìí ṣe. Tí wọ́n bá wá ń sọ fún ọ yín pé nǹkan báyìí, èyí báyìí, èyí báyìí nù palẹ̀mọ́ àájì tọ́lọ́run gan ní àṣẹ ni, wọ́n á ní kò ṣe kan, Ọlọ́run bẹ̀ ẹ, Ọlọ́run bẹ̀, àmọ́ kò bẹ́ẹ̀ ń bẹ̀ kú bẹ̀.
الله أكبر.
Ọlọ́run bẹ àmọ́ kò bẹ́ẹ̀ kú bẹ́ẹ̀.
فإذا قدموا مكة سألوا الناس.
Gbogbo ohun tí ó mú lè rọrùn fáwọn tí ń bẹ ń lé, kò sí ohun tọ́kàn wọn. À ń lọ ṣáájì fọlọ́run ní ẹ̀sìn ni. Gbogbo ohun tí ó bá wọn náà gbádùn ìrìn àjò ní lásìkò tí wọ́n bá ń bẹ ń bẹ̀, wọn ò ní tọ́jú ẹ̀, wọn ò ní kà á kún. Nítorí kíni? Wọn á lọ́lọ́run ló ní ká wá ṣáájì, Ọlọ́run bẹ̀. Bíbẹ̀ Ọlọ́run ẹ̀ ń lò síbi tí Ọlọ́run ò fẹ́. Wọn yìí palẹ̀ mọ́ kan, wọn yìí ṣe ohun tó yẹ ká ṣe kan.
فإذا قدموا
Tí wọ́n bá wá dé Mọ́kà tán, wọn a máa wá lọ tọrọ, wọn a máa lọ bá ẹni tó já sí pé òun náà wá bíi tiwọn náà ni. Ó ní bá ahun tí ń bẹ lọ́wọ́ ẹ̀, bó tiẹ̀ ní tọ́pọ̀ kò sá lè gbé gbogbo ẹ̀ wá. Àmọ́ nínú àṣẹ tọ́lọ́run bá pa pé fatazawadu, àwọn wà nú àwọn tó ṣe ìtọ́jú kinní wọn mú rìn, ìtọ́jẹ́ tiwọn àti ìtọ́ yẹ kí wọ́n fi tọ́jú ilé, wọ́n tọ́jú ẹ̀ kalẹ̀, àwọn wọ́n jáwọ́ ń bẹ̀, wọ́n yìí ṣe kàn ń bẹ́ẹ̀.
فأنزل الله تعالى وتزودوا.
Ọlọ́run wá torí wọn sọ ọ̀rọ̀ kalẹ̀ yìí pé Ọlọ́run ń bẹ, bíbẹ Ọlọ́run ẹ̀ ń sì gbé síbi tí kì í ṣe àyè ẹ̀, ẹ̀ ń lò ó síbi tí ó yẹ kẹ́ lò ó sí. Lọ́lọ́run wá mú ìkìlọ̀ wá, lọ́lọ́run bá mú ìmọ̀ àyà wáyé pé.
الحج أشهر معلومات.
فمن فرض فيهن الحج فلا رفث ولا فسوق ولا جدال في الحج.
وما تفعلوا من خير يعلمه الله.
وتزودوا فإن خير الزاد التقوى واتقون يا أولي الألباب.
Ájì lọ́jọ́, ájì láyè, ájì nílùú,
Ájì lọ́jọ́, ájì láyè, ájì nílùú.
Kò sí fẹ́sìn míì mọ́.
Kò sí fẹ́sìn míì mọ́.
Báwọn ẹlẹ́sìn kan sọ pé àwọn ń lọ ṣáájì, wọ́n ń lọ ìrìn àjò làwọn ń rìn lọ, ìjọsìn kan.
Báwọn ẹlẹ́sìn míì bá láwọn náà lọ ṣáájì, ìrìn àjò lásán ní àlọ́, ìjọsìn kọ́.
Ìsìláàmù ló ní ájì.
Ìsìláàmù ló ní hájì.
Ní jẹ́ orígun kan pàtàkì nínú ẹ̀sìn Ìsìláàmù.
Tí ń jẹ́ orígun kan pàtàkì ní ẹ̀sìn Ìsìláàmù.
Ààrẹ sì míì tó jẹ́ pé ájì ń jẹ́ orígun pàtàkì fún, kò sẹ́sìn ẹ̀sìn míì ò ní mọ́.
Ẹ̀sìn mi ò ní hájì tí ó máa jẹ́ orígun pàtàkì nínú ẹ̀sìn
Ọ̀dà ohun tó wá dálẹ̀ tó di pé àwọn ẹlẹ́sìn míì wá gbà á Nàìjíríà yìí. Àwọn náà ń lọ rìn ní mímọ́, àwọn ń lọ gbá, àwọn ń lọ àwo. Ẹ̀ẹ́rì ibi tí ànábì Jésù, ibi tí wọ́n ti bí, ẹ̀ẹ́rì ibi tí wọ́n ti pa á, ẹ̀ẹ́rì ibi tó ti jí, ẹ̀ẹ́rì ibi tó ṣe kínní. Ẹni tí ò kú tẹ́ ló kú, ẹni tí wọ́n pa tẹ́ ẹni wọ́n pa, ẹni tí ò kú tẹ́ jẹ́ pé ẹni ẹ̀jẹ̀ rẹ̀ òun náà ló fi ra èyí kalẹ̀. Ọlọ́run tó ní ẹni yìí tó fi dára, òun kọ́ sí làkọ́kọ́ ara tẹ́yìn wá ń yà síbi tẹ́ ẹ fẹ́. Ádámọ̀ ò níyà, Ádámọ̀ ò ní bàbá. Àṣẹ Ọlọ́run nìkan ló bí Ádámọ̀ látara yẹ̀pẹ̀. Ìsá níyà, bàbá ni ò ní. Ẹni tọ́lọ́run dá lọ́nà àrà tá Ádámọ̀ ju tiẹ̀ lọ. Gbogbo ohun tí àwọn ọ̀tá tí wọ́n rò pẹ̀lú ẹ̀ àti ìjẹ́ ẹni Ọlọ́run àtẹni àmì tọ́lọ́run sì dúró tì í, tọ́lọ́run fi dídúró tì rẹ̀ tó fi ṣe ìmọ̀, tó fi ṣe àrà, tó fi já sí pé wọ́n láwọn fẹ́ pa á, àmọ́ Ọlọ́run ò jẹ́ wọn ó rí i pa á. Nígbà tí tàlùkùránì lágbà torí ìkọlẹ̀ dá Jésù, Ọlọ́run tó dáa tó ránṣẹ́, ó rí i pé wọ́n fẹ́ pa á, kí wọ́n pa á kọ̀ bọ́ sọ́dà nígbà tó tẹ̀ jẹ́ pé kápẹ́ bẹ́ẹ̀ náà ẹ̀yìn pé lọ́mọ Ọlọ́run, ṣé kìí sọmọ rẹ ni tí wọ́n fi wọ́n fẹ́ pa á náà, tọ́lọ́run sì wá ń wòran.
Kí ló ṣe
Sọlọ́run ọ̀lágbára ni láti gba ọmọ ẹ̀ là tó dákẹ́, táwọn ọ̀tá èèyàn burú wọ́n sì péjọ wọ́n pa á. Ọmọ ni ọ̀dà lọ́dọ̀ bàbá ni, àbí bàbá ni ọ̀lágbára àti lè fi dáàbò bo ọmọ rẹ̀ tó jẹ́ pọ̀ kan náà. Ọ̀dọ̀ orí bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ Ọlọ́run wá yanjú ẹnu Alukurani, kò sí nǹkan míì tí wọ́n ta Alukurani ṣe. Alukurani ni ó tún gbogbo òwe tó ti kọjá ṣe. Ọlọ́run ní mọ́ kátàlúhù wa mọ́ sọ̀làbù.
Walakin shubbiha lahum.
Wọ́n fẹ́ pa, àwọn ọ̀tá fẹ́ pa àwọn náà làwọn ara wọn. Ṣebí ọmọ Ísírẹ́lì kan náà ní gbogbo wọn, ọkàn já sí pé ìdílé àtorúkọ lọ́ọ̀yà. Ọlọ́run ni wọ́n fẹ́ pa, àmọ́ ìjẹ́ kí wọ́n rí i pa.
Wa ma salabuhu.
Ẹni tá a wá pa, báwo la ṣe lè ṣe é lágbé báwo la ṣe lè ṣe é ní alóore?
Walakin Lahum.
Báwo la ṣe lè kàn wá? Ikú burú ẹrù ó sẹ́ni ọmọ ẹ̀dẹ́ ń pè lọ́mọ Ọlọ́run, Ọlọ́run sì ń wòran, àmọ́ Ọlọ́run ò sí lé, kò sí lé, kò mọ̀, kò lágbára tó fi lè dá sí i pẹ̀lú gbogbo àrà tó ti dá kọjá. Àrà tán lọ́dọ̀ ẹ̀jọ́ náà, ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ pilẹ̀ àrà tó lè máa fi ṣe ìjọba ẹ̀ ni.
Walakin shubbiha lahum.
Àmọ́ Ọlọ́run ọba tí ń da nǹkan rú mọ́ ẹni tọ́já sí pé ó jẹ́ ọ̀tá rẹ̀ lọ́wọ́, da ọ̀rọ̀ rú mọ́ wọn lọ́wọ́ àwọn Júù tó fẹ́ pa á. Ẹni tó lọ ṣe sábàbí àbẹ́ni burú tó wọ́n fẹ́ lò, òun náà lọ́lọ́run wá da àwọ̀ Ísá lò, wọ́n sì í mú. Ọlọ́run wá bó ti dá ṣe bí àwọn àfáà sọ pé lóàlì gbogbo mọ́lọ́ ti dá Ísá àárín wákàtí kan náà ni.
Wákàtí kan, àkókò tí ìyá rẹ̀ fi lóyún tó fi rọbí tó sì fi bí, wákàtí kan náà ni.
Èèmọ̀ ọmọ.
Èèmọ̀ ọmọ ni.
Ọmọ àrà.
Ọmọ àrà.
Ìyá àrà.
Ìyá àrà.
Ìyá èèmọ̀.
Ìyá ìmọ̀.
Èèmọ̀ wá papọ̀ sọ́dọ̀ wọn.
Èèmọ̀ papọ̀ sọ́dọ̀ wọn.
Sára ọmọ àti ìyá.
Lára ọmọ àti ìyá.
Ọlọ́run wá gbé ògo rẹ̀ jáde lára àwọn méjèèjì, ó fi Ṣọlá. Ó wá fi dá gbogbo ohun tí ń lọ láyé yìí táwọn èèyàn ń pé ẹ ọmọ Ọlọ́run ni, ẹ kì í ṣe ọmọ Ọlọ́run. Àwọn náà gbogbo wọn kọ́ ló gbà yìí pé ọmọ Ọlọ́run ni Ànábì Ìsá. Gbogbo wọn náà kọ́ ló sì gbà yìí pé wọ́n pa. Àmọ́ wọ́n gbà ó, wọn gbà àlùkò yìí tálùkù á ní wílà wa ó lò. Ọlọ́run ní wọn ò pa á.
وما صلبوه
Wọn ò sì ṣe é ní alóòrè.
ولكن شبه لهم.
A máa dá àwọn rẹ̀ bo ẹni tó jẹ́ pé ó jẹ́ ọ̀tá tó fẹ́ ṣe sábàbí kí wọ́n pa á, òun ni wọ́n pa dípò rẹ̀, kì í ṣe Ìsá.
وإن الذين اختلفوا فيه لفي شك منه.
Ńgbà tó jẹ́ pé wọn ò wá rí Ìsá mọ́, tó jẹ́ pé ní tí wọ́n fẹ́ ọni tó fẹ́ kí wọ́n pa Ìsá tó mú àwọn ọ̀tá wá, òun ni wọ́n padà rí òkú ẹ̀ ní wọ́n bá ní òun náà nìyí. Ohun tí wọ́n rí ni wọ́n fi rọ́pò Ìsá, kì í ṣe Ìsá.
ما لهم به من علم إلا اتباع الظن.
Àfijọ́ ni wọ́n fi ṣe, àfijọ́ ni wọ́n fi pè Ìsá. Ọlọ́run ti gbé Ìsá kúrò ńlẹ̀. Ògo Ọlọ́run ọba tó fi dá lọ́nà àrà, ògo náà ló fi gbé e là kúrò nínú ewu tí àwọn ọ̀tá fẹ́ fi tí wọ́n fẹ́ kì í bọ̀.
وما قتلوه يقينا.
Ọlọ́run ni wọn ò pa o.
Ọlọ́run ní wọn ọ̀pá.
Ipò òun náà lámú yìí.
Kó náà lámú yìí.
Òun ládìí mú yìí.
Ó ládìí mú yìí.
Làwa mú un la ṣe bá a ti fẹ́.
Àwọn ọmọ ṣe bá a ti fẹ́.
Kò dá wọn lójú.
Kò dá wọn lójú.
Ọlọ́run sì ní kò rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀. بل رفعه الله إليه.
Ọlọ́run mú nǹkan rẹ̀ wá lọ́nà àrà, ó tún gbé e lọ lọ́nà àrà.
وكان الله عزيزا حكيما.
Ọba kàyàkàyà, ọba èèmọ̀ tó jẹ́ pé gbogbo iṣẹ́ rẹ̀ tó ṣe ẹnìkan ò lè rí nǹkan kan tó ṣe ń bẹ̀ mọ́, òun lọ́lọ́run ọba lórí báyìí.
الحج أشهر معلومات.
Lórí báyìí, Ànábì Ìsá alayhi salatu wasalam, ẹnìkan ọ̀pá àwọn tó wá já sí pé wọ́n wá kí ájì bọnú ọ̀rọ̀ ẹ̀sìn wọn, kò sáájì ń bẹ, Ọlọ́run ọ̀pá wọn láṣẹ ájì.
Alayhi salatu wassalam.
Àmọ́ gbà títí wá dá nǹkan tó bá dáa, èèyàn á máa kọ́ṣe ẹ̀. Nígbà tọ́rọ̀ ájì kìjikìji ájì yìí bẹ̀rẹ̀ ní nǹkan bíi 30 ọdún sẹ́yìn àbógójì ọdún sẹ́yìn, tọ́já sí pé bó ti bẹ̀rẹ̀ yìí náà ní lọ, ọwọ́ dá kìjikìji lẹ̀. Gbogbo àwọn tí wọ́n wá ń bẹ níjọba ńjọ́ náà, wọ́n á máa wá ṣe ìrànlọ́wọ́ fún àwọn tó bá jẹ́ lẹ́sìn tí wọ́n bá ń ṣiṣẹ́ ìjọba tí ń bẹ lára àwọn àbáwọn tó jẹ́ ní dáadáa lára wọn, wọn á ní kí wọ́n máa wá lọ ájì. Owó ìjọba ni wọ́n ń fún wọn. Kìnní náà lọ́wọ́ mú àwọn Kírísítẹ̀nì pé àdákẹ́ wọ́n máa wá ìwọ̀n nǹkan àjọ ní wa ní agbára tiwa ni wọ́n ń lò fún àwọn kan yìí. Àwa náà bí wọ́n ti ṣe wọ́nà tí wọ́n dá a máa lọ ájì lẹ́nu tó ń lọ Jerusalem tí wọ́n fi rọ́pò ájì. Rárá, Ọlọ́run ọ̀ràn wọn.
Ọlọ́run ọ̀ràn wọn.
Ìjáde.
Ìjáde.
Ọlọ́run sì fẹ́ ká jáde.
Ọlọ́run fẹ́ ká jáde.
Torí bẹ́ẹ̀ bá jáde.
Torí bẹ́ẹ̀ bá jáde.
Àfa oníkíní oní bẹ́ẹ̀ bá jáde nínú jáde, oore ń bẹ ń bẹ, ìkẹ́ ń bẹ ń bẹ, ìmọ̀ ń bẹ ń bẹ, òye ń bẹ ń bẹ. Anilẹ̀ àwòtọ́ni.
Ìtọ́lá àwòlá.
Fasáfìrì fàfíl.
Àṣìfàrẹ̀ khamsu fawaid.
Hamusu làáfà tó ṣe orin tó gbé olórin Hamusu ló wí, àmọ́ èmi sọ ọ́ di alifu fawaid, kódà ó tún jù bẹ́ẹ̀ náà lọ. Ó ní ẹ máa jáde nílé ẹjú bí tí wọ́n ti bí ilé yìí bí láti bí mi ò ní lọ bìkan, kí lẹ́tọ̀ lọ bìkan, bí omi tọ́ bí omi tí ń rùn tó wá rẹ̀gún sójú kan náà, tómi mi ọ̀sán tóun náà ó sì ṣàn, kò ṣeé mu, kò ṣeé fi ṣàǹfààní. Bẹ́ẹ̀ lẹni tó jókòó lójú kan náà, ẹlẹ́kọ̀ọ́, onímọ̀, olóye kì í jókòó, àbáwọn onígbìyànjú nípa iṣẹ́ ọwọ́ àbí iṣẹ́ àásì kì í.
Ọlọ́run wá ní ìpààrọ̀ ìlú táwọn èèyàn ń fi Èkó pààrọ̀ ìlú wọn, ó wá jẹ́ kékòó lálùbáríkà torí àwọn ará Èkó ọ̀kanra máwọn àlejò tó wá bá wọn. Kò sílùú tó gbàlejò bí Èkó ìláyé ní Nàìjíríà, kódà kìí ṣe Nàìjíríà nìkan
الله.
الله.
rárá o, láyé nílùú tó jẹ́ pé àwọn àlejò tí wọ́n nílùú wọn, tí wọ́n nílẹ̀ wọn, tí wọ́n lórílẹ̀‐èdè wọn, kò wá sí ohun tí ń jẹ́ ìran kan láyé tẹ̀ ní rí lẹ́kọ̀ọ́ yìí. Ó lè má pọ̀ lẹ́lẹ́ gbogbo àwọn ìran lórílẹ̀‐èdè ayé, èyí tí ò sí lẹ́kọ̀ọ́ yìí ó kéré.
تغرب عن الأوطان في طلب العلا.
Ká máa jáde, ká máa rìn kiri, ká jùlọ ẹni ilẹ̀, ká lọ bòmíì ní tìtorí pé mo fẹ́ ga, mo fẹ́ jẹ́yàn, mo fẹ́ ní nǹkan. Àwọn àfáà lọ́dà Ọlọ́run náà sì pa wá láṣẹ.
وسافر في الأسفار ألف فوائد.
Ẹ máa rìn jáde àbí máa jáde, má pé mi ò ní lọ ibì kankan, á jókòó ní àyín náà. Bá ọba jó oníwọ̀n, ó tún jáde. Fàṣàfírí fàfilà àsìfà ìjáde ta ni ẹ máa jáde ni ẹ máa pààrọ̀ ìlú, ẹ máa lọ, ẹ máa lọ. Ó kéré gbà ẹ rí kámúsù fàwáìdì àwọn oore márùn tọ́já sí pé ẹ̀bá rẹ̀ ẹ̀bá sábà tẹ́lẹ̀ ẹ rí i mú bọ̀ tẹ́ ẹ bá lè máa jáde, àmọ́ ó jù bẹ́ẹ̀ lọ. Ìrí ẹ̀ kọ́kọ́ nípa aṣẹ́ yìí òun ò lè jẹ́ tọ́ ọ bá ti mọ̀ ọ́ tó jẹ́ pé òun lọ́nà rẹ, tọ́ ọ bá jáde, tọ́ ọ bá jó làákàyè tí ì ṣe pé ọkàn jáde lásán, ìwọ náà ò ní làákàyè, ó rí nǹkan kọ́ láti fi tún gbéra rẹ ga kún iṣẹ́ rẹ tí ó fi dáa ju tẹgbẹ́ ẹ lọ. Ọ̀rọ̀ àwọn èèyàn tó ju ọ lọ tí wọ́n jíyàn pàtàkì tọ́ ọ bá rìn, wọ́n sì ìwọ náà lè ti bẹ̀ dèèyàn lórí bẹ́ẹ̀. Bí wọ́n bá rìn lọ kíní ìrìn àjò làwọn ń rìn, kì í ṣáájì ni wọ́n ń lọ ṣe, àmọ́ wọ́n ti gbé e sípò ájì. Ohun tó bí ni àǹfààní tíjọba ń ṣe fáwọn alálàájì, àwọn tí ń ṣiṣẹ́ lábẹ́ wọn, àtàwọn tó jẹ́ àfáà wọn, àtàwọn tó jẹ́ èèyàn wọn. Lọ́wọ́ di pé ohun tí wọ́n ń pín àjọ ní ni.
Káwa náà wá bí lọ.
Àwa náà ó béèrè ẹ̀tọ́ wa, àwa náà fẹ́ máa lọ ṣáájì lọ̀rọ̀ pé à ń lọ Jerusalem, à ń lọ Kúdùsì, à ń lọ ṣègbà, à ń lọ ṣàwọ̀, à ń lọ wo kínní.
Jerusalem.
Ìsá òkú o, sàárè Ìsá kí wọ́n lọ fi hàn wọ́n.
Ìsá òkú. Sàárè Ìsá kẹ́ lọ fi hàn wọ́n.
Ìsá Ọlọ́run ló ní òkú, Ọlọ́run ni wọ́n pa, wọn ò sì ṣe lálóore.
Ọlọ́run ló sọ pé kò kú wọn àṣẹ lálóore. Wọn àpá. Wọn àṣẹ lálóore.
الحج أشهر معلومات.
Ìṣìtà wa kúlùlò ló jẹ́ kí àwọn ará Yẹ́mẹ́nì kí wọ́n máa lọ ájì, wọn ò ní tọ́jú gbogbo ohun tó yẹ kí wọ́n tọ́jú, wọn ò ní pèsè kalẹ̀, wọn ò ní múra, wọn kàn ń jáde ìjáde aláìní làákàyè, ìjáde àìronú, ìjáde àìfọ̀rọ̀ wọn rẹ níwò. Ẹ fi ìyàwó lẹ̀, ẹ fọmọ lẹ̀, ẹ fẹ́ bí lẹ̀, gbogbo nǹkan tẹ́ fi, gbogbo nǹkan tó jẹ́ pé tẹ́ ẹ bá wà nílé ẹ máa ṣe, kò gba ṣíṣe mọ́, ẹ sì ṣètò kẹ́nìkan kan máa ṣe. Ìlọsíwájú ni àbí fàsẹ́yìn lọ́lọ́run wá kí wọ́n lọ pé ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Tàzáwàdù.
فإن خير الزاد التقوى.
Ẹ tọ́jú gbogbo ohun tó yẹ kẹ́ tọ́jú tí ọmọ iná lálàáfíà ìrìn nì, tí ó sì máa wọn ará alé lálàáfíà ìgbélé, tí wọn ò ní ronú yí pé ẹ̀sìn lé. Àmọ́ èyí tó jẹ́ èyí tá a mọ̀lé lórí tó jẹ́ àkọ́kọ́ foundation tá a mọ̀lé lórí, òun náà ní ìbẹ̀rù Ọlọ́run.
فإن
Kó jẹ́ bẹ̀rù Ọlọ́run ló gbé yín jáde ńlé iṣẹ́ tẹ̀sí fẹ́ lọ ṣe náà, ìbẹ̀rù Ọlọ́run lẹ fẹ́ lọ fi ṣe é.
واتقون يا أولي الألباب.
واتقون.
Gbogbo iṣẹ́ tá a bá ṣe tí ó bá níbẹ̀rù Ọlọ́run bá nu Ọlọ́run ò ní gbà á.
أكرمك الله.
Ọlọ́run ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ onílàákàyè, tẹ́ ẹ gbọ́rọ̀ Ọlọ́run, tẹ́ ẹ gbọ́, tẹ́ ẹ gbà, ẹ máa fi bẹ̀rù Ọlọ́run ṣe palẹ̀ gbogbo ohun tẹ́ ẹ bá máa ṣe.
اختلف الإمامان الجليلان الإمام مالك والإمام الشافعي.
Àfa àtọmọ kéwú. Alhamdulillah.
Alhamdulillah.
Èyí à ń sọ nítorí gbogbo ohun tí ó jẹ́ pé ẹ̀kọ́ ò sí mọ́.
الله.
Gbogbo àwọn tó kù tí ń já àwọn àfáà.
Wà tó kù tí ń jáwọn àfáà.
Ọ̀nà tọmọ kéwú ọgbà tí ó fi rí nǹkan gbà lọ́dọ̀ wọn ó ń dájú rú, kò àwọn ọmọ ọ̀fẹ́ tọ̀ ọmọ wọn ọ̀fẹ́ ṣe é mọ́.
Àwọn ọmọ àṣìn ọ̀fẹ́ tọ́ ọmọ àfẹ́ ṣe é mọ́.
Gẹ́gẹ́ bí àlùbáríkà tí ń bẹ lára àwọn àfáà lánàá, ọjà ni ọmọ kéwú ń tà kiri, tíra ni wọ́n ń tà kiri, ọjà àyàwó àfáà ni wọ́n ń tà kiri. Àmọ́ pẹ̀lú àníyàn dáadáa tí wọ́n ní, wàláhì ọ̀pọ̀lọpọ̀ wọn náà ló jẹ́ nǹkan.
Èèyàn ò ní símọ̀ kí mọ̀ kọ́ má sìn.
Èèyàn ní sì mọ̀ kí wọ́n mọ̀ sí.
Ẹ̀yin ọmọ kéwú.
Àwọn ọmọ kéwú.
Tọ́já sa.
Ọjà sa.
Ìwà ìlójútì.
Ìwà ìlójútì.
Ìwà agídí.
Ìwà agídí.
Kò sí ohun tí mi ò tó.
Kò sí tí mi ò tó.
Kò sí ohun tí mi ò jẹ́. Kọ́dà bọ́ ọmọ kéwú tó ju tààfà rẹ lọ, àfà rẹ làfà rẹ ọmọ àjẹ́.
Àfáà rẹ làfáà rẹ ọmọ jẹ́.
Bí ò sí palẹ̀, àmọ́lé ò lè dúró.
Tí ò sí palẹ̀ àmọ́lé ò lè dúró.
Ọ̀dọ̀ wọn yẹn túnra yín ṣe o.
Ẹ̀túnra yín ṣe ọdún kan náà lájọ ló ń lé kéwú sẹ́yìndì lọ́jẹ́ fún mi ẹ mú kó ń bẹ́ẹ̀.
لله در القائل.
Ọ̀rọ̀ tọ́jọ̀gbọ́n kan sọ rèé o.
حياك الله.
تعطي بلا طلب تغني بلا سبب.
Ọ̀jọ̀gbọ́n tó mọ Ọlọ́run tó kí Ọlọ́run, ọlọ́lọ́run a máa ṣe é bí ìmáàmù Máàlìkí wí pé èèyàn ó lè máa wà, ó lè máa béèrè.
حياك الله.
Gbà láti bo ọ̀wá ò béèrè, Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Tó tíbi là tàlàbì, Ọlọ́run a máa bùyàn ní nǹkan láì béèrè. Tó tíbi là sábàbì, a sì ṣe dáadáa fún yàn kọjá ìdí kan táàrí tì í pé báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀? Ẹ̀ òun náà a máa wá bẹ́ẹ̀. Tó tíbi là tàlàbì, òun bùyàn láì jẹ́ pé ní tó bùn ní nǹkan ohun tó bùn kọ wá kò tiẹ̀ mọ́.
بلا سبب.
Ó sì máa ń rọ̀yàn lọ́rọ̀ kó o ṣe nǹkan fún yàn láì jẹ́ pé ìdí kan ni àríkọ́ tóbi ní pé ọlá ní di tiẹ̀. Tọmọdé làjà ayé bá fẹ́ dákẹ́rẹ́ ebe mọ́. Ọba ìyanu ni ọ́. Tòmọdé làjà ìbà èèmọ̀ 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 ìyanu èèmọ̀ ha ọmọ à ń fi hàn nínú iṣẹ́ rẹ.
تبدي العجائب
في تكريب ما بعدا.
Èèyàn lè máa rò pọ̀ òun ni, èèyàn lè máa rò pọ̀ la ni, ó jẹ́ pé ní ìsìn náà ni.
Ìyẹn lè rò pọ́n la ni kọjá ní ìsìn náà
Òun fọkàn sọ́la.
Ó fọkàn sọ́la.
Àbí ọjọ́ iwájú.
Àwọ́jọ́ iwájú.
Ọlọ́run ní kò jìnnà tó bẹ́ẹ̀.
Ní kò jìnnà tó bẹ́ẹ̀.
Òun ni.
Òun ní.
Ọlọ́run kò ṣòro oore ìmọ̀, Ọlọ́run kò ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa.
Oore ìmọ̀ Ọlọ́run kò ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa.
Nínú àánú ẹ̀.
Nínú àánú ẹ̀.
Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run.
Ọlá
Ọlá Al-Qur'an azim.
Ọlá Al-Qur'an azim.
Lọ́lá ọlá agbára Ọlọ́run.
Ọlá agbára Ọlọ́run.
Tó fi ṣàná.
Tó fi ṣàná.
Tánà fi di ọ̀rọ̀ lẹ́nìí.
Tánà fi dọ̀rọ̀ lẹ́nìí.
Ọlá rẹ̀ tí fi ń ṣe ní lọ́wọ́.
Ọlá tí fi ń ṣe ní lọ́wọ́.
Tẹ́ni ó tún fi di ọ̀rọ̀ lọ́la.
Tẹ́ni ó tún fi dọ̀rọ̀ lọ́la.
Ọlọ́run kó ṣàánú gbogbo wa, kó gbàdúrà wa.
Ọlọ́run ṣàánú gbogbo wa, kó gbàdúrà wa.
Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run.
Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run.
Agbára ò lè ṣe nǹkan.
Agbára ò lè ṣe nǹkan.
Ìmọ̀ ò lè ṣe nǹkan.
Ìmọ̀ ò lè ṣe nǹkan.
Àbí tó bá fẹ́ ṣe é kò lè ṣe é tán.
Àbí tó bá fẹ́ ṣe kò lè ṣe é tán.
Bẹ́ẹ̀yàn bá sì ní bí ọba gbára lọ́lọ́run ọba, Ọlọ́run ajá tílẹ̀ pẹ̀lú mọ̀ àtagbára tó ní náà.
Bẹ́ẹ̀yàn bá ní bí ọba gbára lọ́lọ́run, Ọlọ́run ajá tílẹ̀ àtìmọ̀ àtagbára tó ní náà.
Ọlọ́run là á gbára lé.
Ọlọ́run là á gbára lé.
Ọlọ́run là á máa bẹ̀.
Ọlọ́run là á máa bẹ̀.
Làwọn ànábì Ọlọ́run àwọn ọmọ kánà lànà.
ألا نتوكل على الله.
Ọlọ́run lájú gbogbo ọ̀rọ̀ wa lẹ̀ fún, kí ló dé tà níjọ̀rọ̀ lẹ̀ fọlọ́run ọba.
وقد هدانا سبلنا.
Ó ti fi ọ̀nà báwọn kan ti gbà fọlọ́run tí wọ́n ju gbogbo ọ̀rọ̀ lẹ̀ fọlọ́run tọ́lọ́run wá gba ọgbà ọ̀ràn wọn dùn kọjá bí wọ́n ti fẹ́. A ti mọ̀ ọ́ lọ́tọ̀dọ̀ àwọn ànábì Ọlọ́run àti inú tírà Ọlọ́run ọba.
ولنصبرن على ما آذيتمونا.
Gbogbo ohun tó wá kù, kọ́kọ́rọ́ tí gbogbo àbùkátà fi bíyá, kọ́kọ́rọ́ tí sọ èlé dẹ̀rọ̀, kọ́kọ́rọ́ tí sun ohun tó jìnnà tí sun mọ́ ni òun náà ní kéèyàn ṣe sùúrù àti faradà pẹ̀lú ìfaramọ́. Àwa náà máa ṣe sùúrù lórí gbogbo ohun tó kù díẹ̀ tí ó tẹ́ wa lọ́rùn lórí ohun tá a fẹ́ tí ń wù wá.
على الله
فليتوكل المتوكلون.
Gbogbo ẹni tó bá fẹ́ láṣeyọrí kó ju ọ̀rọ̀ rẹ̀ lẹ̀ fọ́lọ́run ọba, àwa náà ti ju ọ̀rọ̀ wa lẹ̀ fún Ọlọ́run, ṣàánú wa kó gbàdúrà wa jù báyìí lọ.
آمين يا ربي بالمصطفى.
Oṣù Ramadan oṣù kan ni tó já sí pé hudan linnasi ìtafẹ́ lónìí ni ìmọ̀nà ní fáwọn ènìyàn,